Ẹ káàbọ̀ padà sí àkọ́tún ìdánilẹ́kọ̀ọ́ lórí SMC Yorùbá lórí YouTube. Nínú fídíò títí òní ni màá ti máa kọ́ yín bí ẹ ṣe lè yá owó lórí Binance app yín. Binance fún yín ní àǹfààní láti ṣe eléyìí nípa fífi coin tí ẹ bá ní dúró gẹ́gẹ́ bí ìfiṣedúró, ìyẹn collateral, kí wọ́n tó lè yá yín ní coin. Ẹ jẹ́ ká sí Binance wa kí a lọ síbi more. Lẹ́yìn tí a bá débi more, a ó wá ìsàlẹ̀ pátápátá ní abẹ́ finance, ẹni a ó ti rí crypto loan. Ẹ jẹ́ kí a wá lọ sí ìsàlẹ̀. Lẹ́yìn tí a ti ṣàwárí ẹ ní abẹ́ finance, ọ̀rẹ́ ẹ ti rí crypto loans, a ó gbọ́wọ́lé yẹn láti lọ sí ibẹ̀. Lẹ́yìn tí a dé ibẹ̀ tán, ẹ rí collateral coin, enjoy staking income at the same time. Ìyẹn ni wípé nígbà tí ẹ bá ya owó yìí, coin tí ẹ bá lò as collateral ó máa wà stake, ìyẹn ni pé ẹ ò ní lè fọwọ́ kàn nígbà tí ó bá ń lọ lọ́wọ́. Ẹ rí "I want to borrow", ìyẹn ni pé ní tí ẹ fẹ́ yá yóò wà nísàlẹ̀. Collateral amount, ní tí ẹ fẹ́ fi ṣe onídùúró ni yóò wà ní ìsàlẹ̀. BUSD ni wọ́n fi rí àpẹẹrẹ bí BNB wà lókè. Loan term, ìgbà tí ẹ fẹ́ yá owó yìí dá. Fún bí àpẹẹrẹ, a ó máa yá Aptos APT tí a ó sì máa fi USDT ṣe onídùúró. A ó gbọ́ lórí max $197 ni mo ní níbí. Ẹ sì rí 7 days ni mo fẹ́ fi yá. Ẹ rí, wọ́n ní owó yìí rè LTV, èyí tó túmọ̀ sí loan to value ratio. Ó lè túmọ̀ sí iye owó tí wọ́n lè yá yín sí iye tí ẹ ní, tí wọ́n sì sọ pé 63%. Ẹ sì rí hour interest àti daily interest àbí total interest tí wọ́n yọ ní orí yín. Total interest jẹ́ 0.1 APT tí wọ́n padà yọ ní orí yín. Ìyẹn jẹ́ èlé ní orí ẹ̀. Lẹ́yìn tí ẹ bá ti ka gbogbo ohun tí wọ́n kọ sí ibi báyìí tán tí ó tẹ́ yín lọ́rùn, ẹ ó gbọ́ lébi "I have read and agree to Binance Loan Service Agreement" tí ó wà nísàlẹ̀ nípa gbọ́ lébi òdo tí wọ́n fa mark lé lórí. Kí ẹ tó ṣe eléyìí, ẹ jẹ́ kí n sọ fún yín pé ẹ bá wo risk level níbà, wọ́n ní if LTV reaches 83% or USDT APT is equal to price reaches 0.085. Èyí túmọ̀ sí pé tí owó APT, yẹn Aptos, tó bá já wálẹ̀ by 85% àbí ó dé 0.08 ní ẹyọ kan dé, wọ́n ó ta USDT yín tí wọ́n ó sì yọ ètò yóò jẹ́ owó tí ẹ yá, ìyẹn APT tí ẹ yá, àti èlé tó wà lórí ẹ̀yìn interest. Wọ́n ó ta owó USDT ẹ ní tí wọ́n sì yọ ti wọn níbẹ̀ tí wọ́n dá yòókù padà fún yín. Èyí jẹ́ gẹ́gẹ́ bí risk, ìyẹn ewu tó wà nípa rẹ̀. Lẹ́yìn tó bá yìí tẹ́ ẹ lọ́rùn, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, ẹ bu ọwọ́ lu, mo ṣe bu ọwọ́ lu òdo tí wọ́n fi mark sí láàrin yìí. Lẹ́yìn ìgbà náà, ẹ ó gbọ́ lórí confirm. Lẹ́yìn tí ẹ bá gbọ́ lórí confirm, wọ́n ó yá yín ní owó tí ẹ béèrè fún náà, tí yóò sì bẹ̀rẹ̀ sí ní kà á títí di ìgbà tí ẹ bá ní ẹ fẹ́ dá padà. Báyìí ni ẹ ṣe lè lo crypto loan yìí. Ẹ má gbàgbé ẹ bá subscribe sórí YouTube wa. Bákan náà, ẹ bá like fídíò yìí. Ó dàbọ̀.